Lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú báyìí náà là á béwé dókòǹdòkó lóko, bẹ́ẹ̀ ni bọ́lọ́kùnrin lórí ìtẹ́. Ẹ kú àbọ̀ sórí Ojútólé TV fún ìgbádùn ìtàn, àṣà àti ohun amáyédẹrùn. Ojútólé TV.
Tó mo tún kí wa o, bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ àgbáyé o. Èyí tá à ń wò yìí, ìníṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tí mo lọ níjà ìgbà kejì tí ń lọ sílùú Amẹ́rẹ́ o. Ọmọ gílẹ̀ lè tá à ń wò yìí inú hòtẹ́ẹ̀sì ń wò ó. Ibẹ̀ ni àwọn àgbà ìlú Amẹ́rẹ́ jọyè wá yí pé ibẹ̀ làwọn oyin ayé ti ń ṣe ìpàdé o. Kò wá sí ìpàdé táwọn oyin èyí ń ṣe náà ni wípé láti máa gbógun ti àwọn ìkà àtàwọn oníṣẹ́ ibi láyé. Torí wọ́n mọ̀ yí pé igi ńlá igi kan tó lágbára ni. Wọn ò sì gba ẹnikẹ́ni láyè láti wá ṣeṣẹ́ aburú kan nídìí igi ńlá o. Ìdí wá rèé o tó ṣe yí pé ẹ bá ti wá tó bá bá tìkà wá, oyin tí ó ta inú igi wọn ó ti jáde o. Ẹyọ kan péré ní ọ̀tọ̀ onítọ̀hún. Ó tàn wá ní wúbẹ̀ ilé àbílù tó bá ti wá ní ọ̀lọ́ kú sí o. Nígbà kú òun bẹ́ẹ̀, ẹ wo bí táwọn bàbá wa forí léhùn. Aṣọ tá ẹ̀ ń wò tí wọ́n ta òun ilé ń jẹ́ ibodè ẹlẹ́ẹ̀kẹrin o. Tá a bá ti kan ọmọ igi ńlá tán, ńlá kan bòde eléyìí. Ẹ̀rí kẹ̀mí mo gbé àyà lọ́wọ́ tí mo fẹ́ wọlé òun. Ẹ̀rí pé àwọn obì kan ṣòro lọ́ọ̀kan, tàṣọ fún wà lọ́ọ̀kan, igi ńlá nù. Mo wá fi hàn wá padà yìí pé tá a bá wọwọ́ ẹ̀yìn o, ọmọ rẹ̀ nu. Àwọn bàbá wa, ẹ rí i pé àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá wọ́n júbà fún nǹkan. Ìtẹ̀sí sọ́ngbà náà ni wípé wọ́n ń jó yégi ńlá. Màláìkà ni wọ́n ń pè mí o, màláìkà ni wọ́n ń pè mí fún gi pé màláìkà tó rán wá o, àwọn ti rí o. Ìgbà kejì tí ó wá rèé o. Àmọ́ kinní kan ń yà mí lẹ́nu. Gbogbo bẹ́ẹ̀ ṣe gbà mí tọwọ́ tẹsẹ̀ nílùú náà àti bẹ́ẹ̀ ṣe fààyè gbà mí pọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ìwádìí, torí pé fọ́nrán fídíò tí mo ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá abọ́rẹ̀ igi ńlá ń bẹ lọ́tọ̀ tí yóò tí ì jáde. Ẹ rí, ẹ wo nǹkan tí wọ́n lò kó tó di pé wọ́n tó lè súnmọ́. Láyé ìgbà tí wọ́n pe èdè tí wọ́n bá sọ̀rọ̀ tán ìní wọ́n tó lè súnmọ́ bẹ́ẹ̀ wo gbolẹ̀ lẹ́ẹ̀bẹ̀ bó ṣe mọ́ kodoro. Wọ́n ní èèwọ̀ ni wọ́n èé gbà o, wọ́n èé sì í san. Èèwọ̀ ni ẹnìkan kò gbọ́dọ̀ fi àdá kanlẹ̀ nídìí igi ńlá láíláí débi pé wọ́n ní wọ́n san igbó bẹ̀. Òun ní máa ń fi ààyè lẹ́lẹ̀ ibi téèyàn ó dúró sílẹ̀ fúnra rẹ̀. Àwọn ọ̀gá tá ẹ sì ń wò ó tọ́ lọ́hùn, ọ̀gá tá ẹ ń wò tọ́ lọ́hùn, ibi tí ọ̀gá ń bá dé èèwọ̀ ni wọn ò tún gbọdọ̀ dáko ń bẹ̀. Bí wọ́n bá ń dáko ń bẹ̀, tọ́tọ̀ gan bá fi lè wù jáde, tó bá fi lè jáde ń bẹ̀, wọ́n ó ṣe dídáko ń bẹ̀ léèwọ̀. Ẹ wo bí gbogbo ilẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ́. Àwọn ọ̀rẹ́ mi táwọn náà gbọ́ bẹ́ẹ̀ náà ṣe gbọ́ lórí Facebook nu tí wọ́n wá láti Iléṣà. Igi ńlá là ń wò ó, bó ṣe tóbi tó nù o, bó ṣe tóbi tó nù. A lè mọ̀ yí pé nǹkan ju nǹkan lọ o, nǹkan sì ń bẹ lórílẹ̀ ayé o, nǹkan ń bẹ lórílẹ̀ ayé. Ẹ bá lò wọ́ ọ̀tẹ́rù o, ìwọ̀n tí ó lò ló mú dání o. Ẹ wo gbogbo abẹ́ rẹ̀, igi kan ò léwu ń bẹ o. Àmọ́ bàbá abọ́ rẹ̀ Amẹ́rẹ̀ Ìṣọ̀lá, bàbá Ìṣọ̀lá jọ yé mi wípé igi máa ń wù nínú gbólẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o, ṣùgbọ́n èèwọ̀ ní igi kan ò ní ga jù lọ, igi tó bá wù ọ́ gbọ́dọ̀ ga jù lọ. Ìjọ tí igi kígi bá rí fín, ìjọ náà ní igi náà gbẹ. Kódà wọ́n sọ fún mi pé odidi ọjọ́ kan àwọn mọ́tò agbégilédò wọ́n fi pòyì níwọ̀ 30 torí pé ó wógi lọ rẹpẹtẹ tó lé lọ́gbọ̀n lọ́jọ́ náà lọ́hùn. Níjọ́ táwọn igi rí fín nínú igbó yìí, ó wó igi lọ pé àwọn pàpà tú ni o, àwọn tú ni o. Ìjọ tí igi kan tó bá fi lè gbẹ́nu lé ọ̀gán rẹ̀, ìjọ náà ni wọ́n mọ̀ yìí pé igi ńlá ìṣègi àárín fín o. Iná mo fi hàn wá yípo òun o, mo fi hàn wá yípo. Ṣùgbọ́n bí ká bá ń bẹ nínú igi ńlá yìí o, tó jẹ́ nǹkan kàyéfì, yìí sì fi hàn wá. Omi èégbẹ́nu hò tí ń bẹnu igi ńlá, ihò yìí ò lè gba ìka márùn-ún. Inú ìnibẹ̀lẹ̀ ń wò táwọn ọ̀rẹ́ mi náà ń fọwọ́ bá òun. Kò sẹ́ni tí ọ̀fọ́ bomi fi pípa gbogbo ara, ìwòsàn ńlá ni. Inú ihò lọ́wà wọ́n látọ̀jọ́ àtẹ̀rùn ihò kékeré òun, wọ́n lómi inú rẹ̀ é gbẹ o, omi inú rẹ̀ é gbẹ o. Bó ṣe jánu títí gí ńlá o.